Àkókò mọ̀jà igi rabata lóko. Ọba Adékúnlé Adé Ayọ̀ Adé Agbo. Ọba Àmúyọ̀ lóore Oòduà. Olóore Oòduà.
A fẹ́ gbé ilé tuntun kí ilé kó tu wọn lára, ilé alákàbí gbóná wọn lára, ilé ò ní gbóná mọ́ ẹ lára. Ojoojúmọ́ ni ṣe fún ṣe fún ṣe fún ẹ. Ojoojúmọ́ lè máa ní àṣẹ Oòduà. Àṣẹ bàbá mi.
Ìkà àti alákòó ẹni rere, ẹni rere ó wá sílé ayé, inú ilẹ̀ ló máa padà sí. Ẹni bí ó wá sílé ayé, inú ilẹ̀ náà ló máa padà sí. Ní agbára Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìndálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ò ní kánjú fún gbogbo wa o, ilẹ̀ ò ní ga jù wá lọ o. Gbogbo wa a wà lórí èpẹ̀, a wà lórí òpè ilẹ̀, à ń rìn lórí ilẹ̀ láti gbélé ayé ṣe nǹkan rere. Lénìí ilẹ̀ ó tún fẹ́ gba nǹkan rere ṣe láyé. À ń fi ilẹ̀ yìí láti kọ́ gbọ̀ngàn gbogbo àwọn ọmọ bíbí Ọ̀tún ní ilẹ̀ Mọ̀bà ní ọjọ́ òní. Ní agbára Ọlọ́run Olódùmarè, gbogbo wa la máa gbé nǹkan rere ṣe lórí ilẹ̀. Oòduà, ìwọ náà ló nílẹ̀, torí ìwọ ló ń gbẹ tó ń jí, ìwọ ni àmùjígùtù wẹ̀, ìwọ ni awẹ̀ rírí jagun, torí ìran ẹ òun náà ni gbogbo wa. Lórúkọ Oòduà àti gbogbo aláṣekù pátápátá lórí ilẹ̀ Ọ̀tún Mọ̀bà láti ń fi gbọ̀ngàn yín lọ́lẹ̀ lénìí. Ní agbára Ọlọ́run Olódùmarè, ilé náà kó má gbóná mọ́ kankan wa o. Gbogbo àwọn ọmọ bíbí Ọ̀tún Èkìtì kí wọ́n gbélé ayé ṣe nǹkan rere o. Lénìí gẹ́gẹ́ bí àrólé Oòduà, mo fi gbọ̀ngàn náà lọ́lẹ̀ lórúkọ gbogbo àwọn ọmọ bíbí Mọ̀bà. Ilẹ̀ tí ẹ ti jáde, ilé tí ẹ ti jáde, ó máa máa ṣèrántí yín o. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ kéré oko délé o. Lágbára Ọlọ́run Olódùmarè, àní gbòkú yín wálé o. Lágbára Ọlọ́run Olódùmarè, láti ìran dé ìran ẹ máa gbélé ayé ṣe nǹkan rere o.
Lórúkọ gbogbo àwa ọmọ bíbí ilẹ̀ Oòduà gẹ́gẹ́ bí àrólé Oòduà, mo wá ń fi àkókò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé púpọ̀. Kẹ́ túbọ̀ máa rántí lé sí o, ilé làbọ̀ sinmi oko. Kẹ́ wá gbé nǹkan ṣe ní ilẹ̀ Ọ̀túnmọ̀bà. Lágbára Ọlọ́run, ilẹ̀ Ọ̀túnmọ̀bà á gbè yín o. Bá a ṣe ń fi ọjọ́ òní lọ́lẹ̀ fún nǹkan rere yìí, kí nǹkan rere kó bá gbogbo wa o. Lẹ́nìí àti lọ́jọ́ gbogbo.
Kábíyèsí aláṣẹ èkejì òrìṣà